Ọ̀yọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ́mpáyà yín ti dàwó, ó ti pẹ́. Ògo àná lẹ́ fọkàn sí, ayé ti lajú, ẹ̀yìn lẹ́ ó wà o. Ọ̀yọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ́mpáyà yín ti dàwó, ó ti pẹ́. Ògo àná lẹ́ fọkàn sí, ayé ti lajú, ẹ̀yìn lẹ́ ó wà o. Ta ló ń bá wọn jà fún superiority? Gbogbo wa láti dàgbàsókè o, ọ̀làjú tó dé lásàmúlò, I get am before, no be property. Ọ̀yọ́ bẹ́ẹ̀ kọ́, ẹ́mpáyà yín ti dàwó, ó ti pẹ́. Ògo àná lẹ́ fọkàn sí, ayé ti lajú, ẹ̀yìn lẹ́ ó wà o. Ọtí lọtí ẹjọ́, obì ló bí mọ̀ràn, ẹmúlẹ́mú àràjòǹjò, adíá fún kékeré Ọ̀yọ́, abùfágbà ibẹ̀. Wọ́n ní kí gbogbo wọn ó rúbọ nítorí ẹjọ́, ẹnu àìmẹ́nu, ètè àìmètè tí kò ọ̀ràn báyìí rẹ̀kẹ́. Èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko bá wọn rò mọ́sẹ́ wọn, èmi bá wọn rò mọ́sẹ́ wọn o. Àkàndá ọ̀rọ̀, èmi bá wọn rò mọ́sẹ́ wọn. Kékeré Ọ̀yọ́ wọn èyí tiẹ̀ jọ, èmi bá wọn rò mọ́sẹ́ wọn. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò.